Ṣẹlẹ̀ ṣe park?
Àti ibi tá à ń lọ ni.
Níbo ni mo sọ fún yín pa ń lọ ká sókúrò ní?
Ibo lẹ sọ pé kí n máa lọ mọ́?
Ṣẹ́rí pé stupid, ṣẹ́rí pé daft gan. Mo sọ fún yín pé kí ẹ wá gbé mi lọ sí báǹkì ní Challenge, ẹ̀ ń park sáàrin ọ̀nà. Ṣé báǹkì níbi tó ti ń ta irin bíbà?
Mẹ́bìí mo rò pé ní àlọ́ sórí Akala Express ni.
Kí ló ń ṣe ń bẹ̀?
Mi mọ bóyá ẹ fẹ́ lọ sí
Ẹ stupid gan. Ẹ kò dàgbàlagbà ẹ̀ dánú. Ẹ gbé mi lọ sí báǹkì, mo fẹ́ lọ gba owó. Ẹ gbé mi sórí Akala Express. Ṣé báǹkì wà bíbà yìí ni? Kí ló ṣe yín?
Gbọ́dọ̀ dáadáa mọ́.
Ẹ lè gbọ́ mọ̀. Nǹkan tó yẹ kẹ́ ẹ ní gíláàsì kékeré yín náà nìyẹn. Tẹ́ ẹ ṣe dírẹ́fà ọmọ ẹgbẹ́ yín. Ẹ tí wọ́n ní kẹ́ ẹ ra mọ́tò, kẹ́ ẹ lọ síbi tó simple. Let's go to bank. Ẹ ń gbé mi lọ síbi tó ti ń ta irin.
Ẹni báńkì.
Báńkì kọ́.
Báńkì, báńkì.
Oven ni.
Ọ̀dà yá yéé, báńkì ibo? Báńkì pọ̀ sálẹ̀ ń di o.
Pàṣẹ bá débẹ̀, mo mọ̀ bí tí mò ń lọ ń bẹ̀.
Yes ma. Ah.
Tíṣẹ́ bá sun yín kẹ́ fi sílẹ̀, mo lè dá drive o. Ẹ bá mi mú kí mọ́tò mi o.
Mo ti ń lọ.
Èrè lọ́mọ ọlọ́jà ń jẹ òbọ̀ bá dalẹ̀. Màá jèrè, màá jèrè ohun tí mo bá fọwọ́ mi ṣe. Màá jèrè rẹ̀ o. Àṣà ẹ̀dá wo ló lè sàmì àdúrà yẹn? Àṣà ẹ̀dá wo ló lè sàmì àdúrà yẹn o? Èrè lọmọ ọlọ́jà ń jẹ òbọ̀ bá dalẹ̀. Èrè lọmọ ọlọ́jà ń jẹ òbọ̀ bá dalẹ̀. Màá jèrè, màá jèrè ihun tí mo bá fọwọ́ mi ṣe. Màá jèrè rẹ̀ o. Béèyàn bá ń gbálẹ̀ ọjà.
Obìnrin mi ò lè rọ́nu o. Ilé ayé ni ó ti jóná dẹ́rùn.
Kí ló dé? Kí ló lè tó bá òun?
Olórí burúkú lọmọ yìí kí mọ̀ yìí.
Kí ló ṣe?
Tẹ́ ẹ bá di bí ṣe ń pè mí, ó pè mí, ó fẹ́ pè mí kàtúnṣà ní sẹ́ǹdì owó mọ́tò, òun fẹ́ wá bá mi, òun fẹ́ wá bá mi. Mo sẹ́ǹdì owó mọ́tò sí báyìí láti jẹta, wàláhì kò gbé kọ́ọ̀lù mi mọ́.
So ti ráyé, so ráyé rẹ, àgùntàn rẹ ti rí bèlàwù rẹ bí ò tó gba sùn ọwọ́ rẹ jẹ. Ayé ò serú style mọ́. Ọkọ sẹ́ndì owó sí bójú òde náà ó rí nǹkan fẹ́ rà kúgbò tó fún lówó ó ti gbá ọ.
Ṣé kó gbá mi nu?
Ó ti gbọ́ ọ.
Ó fẹ́ kó hàn mí.
Ó ti fèkó hàn ọ́. Ní ayé tá a wà níbi ojúlàdé yìí.
Ẹ mo fílẹ̀ fọlọ́run, Ọlọ́run ni ó ṣèdájọ́ àfi mi pè mí.
Ẹ ó fà kóòtù Ọlọ́run náà ní bọ́rọ̀ bá ti dàbá.
Ṣùgbọ́n ìmúra yín ní òní, ó mà kẹjẹgbẹ̀.
Ṣé ti bàtà mi?
Bàtà yín ní ibi òkò ẹlẹ́lọ yìí, àbí bíbí àtàn bímọ yín
Ẹ kò yí ọ ní sórí ìgbà mo ti mọ̀ pé mò ń bọ̀ àṣìṣe nílùú yìí, mo bíùdì ẹ̀ ni.
láti Ghana.
Mo bíùdì nǹkan mi ni àmọ́ sẹ́gbẹ́ bàtà ẹsẹ̀ yìí.
Ó dàbí àgbẹ̀.
Ọ̀gá ló dé wò.
Ah, hey, olúwa mi ní o. Hey, ọ̀gá ni o. Ẹ rárá o. Ọ̀gá ni o. Ọ̀yá, ẹ mọ́lẹ̀ mọ́lẹ̀ mọ́lẹ̀. Ẹ yí mọ́lẹ̀ tán. Ẹ wọlé lọ, ẹ wọlé kanlẹ̀ lọ. Straight. Ẹ lẹ. Ọlọ́run ṣàánú mi ni. Kò lè sú mi, kò lè rẹ̀ mi. Tí ìbá ṣe pé mo máa gbé wéètì, ẹni tí ò jẹun kánú kò gbọ́dọ̀ dán kíní géètì ké géètì wò mọ́. Ọ̀gá, àwọn NEPA gan wálé. Wọ́n mú ọkọ̀ àwọn òwò tó pọ̀ díẹ̀ wá bíi bíìlì àbí nǹkan kan. So ó wà nù lébi tí inú ọ́fíìsì tèmi lẹ́gbẹ̀ẹ́ bí.
Ẹ gbé fruit tó wà nílé yẹn. Bẹ́ẹ̀ni.
Ẹ sákò ẹ̀rù.
Ẹ kúlẹ̀ o.
Ẹ káàbọ̀ sá.
Ọ, báwo ni?
Yes sir.
Ìyàwó mi ńkọ́?
Wọ́n wà lókè sá, ẹ káàbọ̀. Ẹ gbọ́.
Pẹ̀lẹ́.
Yes sir.
Yeah. Hello, darling, I'm home.
Ṣé ọ́fíìsì náà ti gbélé fún yín ní àbẹ́ tó gbàgbọ́ mí lọ? Ẹ jẹ́ n bá yín gbé.
Nílò àwọn oṣù.
Sẹ́yìn àtọ̀gá tí ń bòkú sọ̀rọ̀ ni. Nílò àwọn oṣù. Kásá paaki ọkọ̀ yìí dáadáa sá. Gbogbo ẹ̀ ló dúró kankan kàn Ọlọ́run sórí tèmi náà lórí àpèsí ọmọ jẹ́ sí kọ́kọ́rọ́ kú láyé mi o.
Darling.
Mọ́mì.
Fowókẹ́.
Mọ́mì.
Darling, kí ló ṣe ẹ́?
Mọ́mì. Ah, ẹ gbé wọn. Ẹ gbé wọn dádì, ẹ gbé wọn dádì, ẹ gbé wọn.
Okay, dìde, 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 sorry love. Dìde, dìde.
Tàbí kí n bomi wá ni.
Ah.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ah, ẹ pẹ̀lẹ́.
Jókòó náà,
Ẹ pẹ̀lẹ́. Ah, ẹ má lọ.
Okay, okay, jẹ́
Ẹ kúlé ìyá Gànà.
Ẹ káàbọ̀, ẹ pàtàrọ̀.
Àwa nìyẹn. Ṣé madam ti jẹun?
Ẹ ìgbà mo fọbọ́ tán nísìnyí máa ní kí n wá gbé omi ọkà wọn léná kọ́mọ́dé pé yóò tutù.
Ètò ti dà pọ̀, kò yé mi. Ẹ mọ̀ pé tẹ́ bá ń sọ̀rọ̀ ńgbà mímì kí n understand bẹ́ẹ̀ ṣe máa ń sọ. Ẹ sọ dáadáa, ẹ separate àwọn ọ̀rọ̀ yín kẹ́ kó lè yé mi.
Irọ́, mo ní mo kọ́kọ́ fọ abọ́, àwọn abọ́ tá a lò, pé màá ní kí n gbé omi léná ńgbà wọn bẹ èrò kan yóò lè jẹ́ gbígbóná.
So lọ́rọ̀ kan, ẹ tí ì ṣe oúnjẹ fún madam, wọn ì tí ì jẹun.
Kọ́mọ́dé tútù ni mo ṣe.
Ẹ ì ṣe oúnjẹ fún wọn. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ pọ́n máa jẹun in the next 30 minutes. Ẹ jọ̀ọ́, kí ni gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe nulẹ̀ látàárọ̀? Kí lẹ̀ ń ṣe látàárọ̀?
Ájò pé kó sì mọ́ bá tutù náà mo ṣe.
Jẹ́ ká lọ sọ
Ó yẹ, ẹ dìde, ẹ dìde, ẹ dákun, ẹ dìde, ẹ dìde. Ẹ pẹ̀lẹ́ mọ́mì. Ẹ má jáde, ẹ má má já wọn wò. Wọ́n ti fẹ́ wò.
Sorry love, sorry.
Wọ́n ti fẹ́ wò.
Sorry.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì.
Sorry darling.
Ẹ pẹ̀lẹ́.
Sorry, sorry, sorry. Ah, bó kí ló ṣẹlẹ̀? Kí ló jẹ? Kí ló jẹ náà? Ẹ kí ló mú? Kí ló ṣẹlẹ̀?
Simple instruction, ẹ kì í follow ẹ. Tinú yín báyìí lẹ máa ń ṣe. Nígbà tá a ti arrange fún bẹ́ẹ̀ ṣe máa dáná, time tán máa jẹun, time tán máa lògùn, tẹ́ṣẹ̀ wá sọ fún mi pé ẹ̀ṣẹ̀ fẹ́ máa ro kàńsìn. Ẹ wo ẹgbẹ́ apple yẹn kẹsàn kẹgbẹ́ fún wọn pending time tó jẹ́ máa fi ready ọkà tẹ́fẹ́ rò kán lè fi lògùn in the next 30 minutes.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Sorry darling.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì.
Sorry darling.
Mọ́mì, ẹ pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ ń bẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mọ́. Ẹ pẹ̀lẹ́.
Sorry love, sorry. Sorry.
Ẹ tálà bá ti.
Yangana. Sorry love, sorry.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ah, kí ló ṣẹlẹ̀? Ah, ọ̀gá, kí ló ṣe wọ́n?
Ẹ Mo kàn dé òkè ń sìn bí mo máa ṣe bá nìyẹn.
Ẹ rọra mà. Ah, ẹ rọra mà.
Ṣe ló kàn bẹ̀ sí ní yílẹ̀ ló ń yí.
Yìí. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ mà.
Sorry love.
Ah, yé.
Mú kí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, yé yé.
Mọ́mọ́ dànù.
Ẹ pẹ̀lẹ́.
Àti fẹ́
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Sorry love, sorry, sorry.
Yé.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Sorry.
Òdè rántí kò jẹ nǹkan kan.
Ẹ mọ, ẹ rọra o.
Ẹ pẹ̀lẹ́ mọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Àti fẹ́ débẹ̀ hospital làwọn báyìí. Sorry Sorry.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ẹ rọra, ẹ ṣàṣìyàn jẹ́jẹ́.
Ẹ pẹ̀lẹ́ mọ́. Ẹ pẹ̀lẹ́ mọ́. Ẹ pẹ̀lẹ́ mọ́.
Àbí inú ilé la sì wá àgbúrò kankan.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé láti jọ tẹ́ ti dénú ilé yìí mi ò rán yín sẹ́rí. Mo fẹ́ kẹ́ ẹ sí kékeré kan fún mi, mo fẹ́ sáré rí èèyàn kan bí ẹ kàn máa ń sí géètì tẹ́ bá fẹ́ jáde kẹ́ ẹ sì máa ń ti padà. Ẹ fún lé sí pé fi mí play game lórí fóònù yín.
Sorry, sorry
Ẹ ṣe mo wá jọ.
Kí ló kí ló fún jẹ bẹ́ẹ̀ ṣe máa jẹ bẹ́ẹ̀ pé kí ni?
Sorry, bá mi ṣá ṣílẹ̀kùn ṣílẹ̀kùn. Darling, pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ ma. Ẹ pẹ̀lẹ́ mummy, ẹ pẹ̀lẹ́.
Ṣé kí n gbé ẹ?
Ẹ pẹ̀lẹ́ mummy. Ẹ pẹ̀lẹ́ ma.
Pẹ̀lẹ́ náà. Sorry. Sorry, sorry, sorry. Sorry. Pẹ̀lẹ́. Yeah. Drive, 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 drive!
Yes, sir.
Okay, o ti wà ń bẹ̀.
Ṣé o máa drive àbí kí wọ́n drive?
Màá dàbà, màá dàbà.
Sá gbogbo eré tó o bá lè sá, jọ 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 lọ sẹ́yìn bẹ́ẹ̀ nífò lọ gba inú géètì yẹn jáde jọ torí Ọlọ́run.
Yes, sir.
Ẹ kó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀.
Wàá lọ ṣe létà.
Yes, sir.
Kó máa bọ̀, kó máa bọ̀.
Oh, yes, sir.
Kó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀. Ẹ má yí o straight, kó sá máa bọ̀. Ẹ má yí wá o. Kó máa bọ̀ straight. Kó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀.
Ó dẹ̀rìn fún mi.
Kó máa bọ̀, kó máa bọ̀.
Bẹ́ẹ̀sì ni, bẹ́ẹ̀sì ni sir.
Ó yẹ yí, ẹ yí, ẹ yí sọ́dọ̀ yín lọ́wọ́ ẹ.
Níbo?
Ó yá, ó yá, ó yá, ẹ máa lọ. Díẹ̀ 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 díẹ̀.
Rọra máa pariwo náà.
Ẹ ti ń já kìkì ní ìjú.
Ìwà ní bá jáde.
Ẹ dẹ́ padà díẹ̀ jáde. Ó yá, mo ti sí géètì tán.
Sí géètì.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run mọ̀ jẹ́ àrọ́rọ́ o.
Ah!
Ọlọ́run máa fún alábẹ́. Kó lọ, kó lọ, kó lọ, kó lọ, kó lọ, kó lọ. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ sẹ́ẹ̀sì lọ.
Báwo ìwé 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 ìwé.
Ọlọ́run jàdá. Àní ẹ lọ, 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 ẹ jáde, ẹ jáde, ẹ lọ, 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 ẹ lọ.
Ṣé wájú kọ́? Kí má lọ? Ok.
Ẹ ó yẹ kó mọ́lẹ̀ báyìí, ẹ kó.
Ah! Ayé o.
Ọlọ́run fún ọ lálàáfíà ọ̀gá.
Àmì o. Lọ.
Ọ̀gá, Ọlọ́run fún ọ lálàáfíà o. Ọlọ́run fún ọ lálàáfíà lágbára Ọlọ́run.
Lọ́mọ kíláàsì, lọ́mọ kíláàsì.
Ìwọ Ọlọ́run. Fúlù. Ọlọ́run mọ̀ jẹ́ àrọ́rọ́ o. Ẹ̀yin kúùkù.
Abẹ́ni, kí ló ṣẹlẹ̀?
Ìmọ̀ ọ̀gá kan dókè náà wọ́n bá wọn lẹ̀lẹ́ àmọ́ tó ṣe wọ́n.
Kí ló sáà ti dáràn báyìí?
Àbí ṣé ká tẹ̀lé wọn ni?
Àwọn lè dá àwọn méjèèjì ò lè dá lélẹ̀.
Kí wọ́n làá fẹ́ ṣe báyìí? Bóyá kí n ṣe kí ni?
Náà tiẹ̀ ní.
Abẹ́ní mọ́ ìyá Ghana.
Ma, yes ma. Yes ma. Ẹ kú ìtọ́jú o.
Ẹ rọra ẹ káàbọ̀. Wọ́n fi ẹ̀yin méjèèjì jẹ oyè àwòdì. Ẹ lè gbé adìyẹ. Kí ni reason tẹ́ ṣe wà nínú ilé ìgangan? Tí màdàmú wà lókè tí wọ́n ń pariwo tí wọ́n ń pè yín tí ẹ̀yin méjèèjì ẹ lè dáhùn. Ṣé wọ́n sanwó iṣẹ́ fún yín ni?
Wọ́n á pè mí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan kò pẹ́ tí mo kúrò lókè lẹ́dẹ̀hùn nígbà mo gbúròó mọ́tò dádì náà mo ṣe ń sáré bọ̀ kí n wá pàdé wọn kẹ́sì mọ́ wò káwọn mọ́ mọ́ bàdá wọn mo kó wọn kúrò lọ́dọ̀ wọn mo ní wọ́n mọ́ lọ yàrá tiwọn nǹkan kò ṣe wọ́n tí mo fi wọ́n lẹ̀.
Iṣẹ́ sì mọ̀ pé kò sí tí mò ń bọ̀ wá sí ní pálọ̀ kí sì ní ìlàyé tọ̀dọ̀ mi ibẹ̀ mo gbẹ̀yàn sí pariwo títí lókè wọn èèyàn ò lè gbọ́ ń kí sí ni.
O lè mọ́ gbọ́.
Èmi mọ̀ pé máa rí nǹkan kan sọ náà. Ẹ mọ̀jú kẹ́ máa ṣèké lọ.
Mo
Ẹ kó sì dànù jàre. Ah ah. Èèyàn ti fẹ́ kú sínú ilé, ẹ jókòó síbẹ̀, ẹ mọ̀ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ máa máa sọ èké, èké nǹkan tí ò kàn yín lẹ máa máa dá sí.
sáà wá lè mọ̀ pé kí á ní tó tó báyìí.
Èmi ò mọ̀ kí ni nǹkan tó bàjẹ́ lára rẹ̀ gan.
Èmi ọmọ fún tọ́lọ̀ wá ká lára jẹ lẹ́rẹ̀
Ṣé yàrá rẹ̀ lọ́wọ́ lọ ni? Ebe ìkúlé wọn fún pé kọ́ mọ́ gbé ní bọ́ìkọ́tà.
rárá. Ẹ ó lè fẹ́rẹ̀ mú nǹkan fún ẹ lọ síbítù.
Òyà ìjòjì lọ òtún lèmi làkóso òkè wà lọ́wọ́ rẹ̀.
Mo gbé nǹkan kaná.
Bọ́dà Goriola, ẹ ní láti fi ọ̀rọ̀ mọ́ Olúwa ní àsìkò tí ẹ wà yìí. Torí pé kí ni ewé kan ò lè jábọ́ lára igi kí Ọlọ́run má mọ̀ sí i. Nítorí náà, màá rọ̀ yín pé kí ẹ máa dúpẹ́ kí instead tẹ́ fi máa sọ̀rọ̀ òdì sí Olúwa.
Pásítọ̀, ẹ ṣé gan ni sà. Nǹkan tèmi náà sọ fún wọn nìyẹn pé kó má rojú, kó má ro ọ̀rọ̀ àròkàn, torí pé ọ̀rọ̀ àròkàn ló máa ń fa ẹkún àsundà.
Òótọ́ ọ̀rọ̀ ni o. Ṣé rí ọ̀rọ̀ àròkàn ló máa ń fẹ́ kún àsundà. Torí pé tẹ́ bá ní kí ẹ máa wò báwo ló ṣe ṣẹlẹ̀, ta ni ó pa ìyàwó yín? Ẹ máa kàn mú lómú ni o. Torí pé ẹni tí kò yẹ kí ẹ fura sí lẹ máa fura sí.
Bẹ́ẹ̀ni.
Nítorí náà, màá rọ̀ yín pé èyí tí ó yẹ kí ẹ fi máa ro àròkàn yìí, ẹ máa dúpẹ́ f'Ọlọ́run.
Ẹ ṣé, mo really appreciate it gan, Pastor. Kí ni mo fẹ́ ṣe? Ó beyond me. Mi ò lè stop it, mo bá lè stop it.
Ọ̀gá, akọ́gi yóò mọ̀ gbọ́dọ̀ sóje.
Ẹ sọkàn ọkùnrin, ẹ dákun ọ̀gá.
Ẹ̀gbọ́n mi, ẹ máa ní sùúrù, everything is gonna be alright.
Ẹ wo, ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ọlọ́run Olúwa wa, a dúpẹ́.
Wọ́n jèlè.
Mọ́jèlé.
Ẹ wá dákun, tá a gan la wá mọ̀ tó lè dẹrù eléyìí wò tí ó fún mádàmú májèlé jẹ.
Àjàlá ta ń nọ sẹ́yìn kọ́ ẹ dákun, sẹ́nu mọ́tò ní ẹ ti wá jẹ ní abẹ́nu géètì.
Ẹ dákun ná, kí ló fọ̀rọ̀ òfò báyìí tẹ́ ń sọ jáde lẹ́nu? Kí ló fara dáradára iná? Ṣé torí pé mi mo ti àwọn àǹkísì nílẹ̀ fi ń ronú pé èmi máa ń fún màdàmú májèlé jẹ?
Àwọn alẹ́ yìí ni wọ́n ń sọ̀rọ̀ òfò ní Kùmásí lọ́hùn tó fi dé àdé ìta tẹ́ ẹ mọ́ àtàpàmẹ̀ tẹ́ ẹ fi Kùmásí gbogbo ẹ̀ papọ̀ tó wọnú ara wọn, ọ̀rọ̀ òsì níbẹ̀ lẹ́nu wọn.
Ẹ ti rìnrìn àjò gan nu ayé o.
Àmọ́ orin ìwọ náà ó dé ọ̀dà gádẹ́sì sí Morocco, sí Spain, Tanzania lọ́gbàdé bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo tí òun ṣe fún màdàmú gan, àmọ́ yìí pé màdàmú ò fojú rẹ̀ wọ̀ rí níjọ́ tó ti wà nulẹ̀ bẹ́ẹ̀, gbogbo aláwọ̀ pé wọ́n gbádùn bẹ́ẹ̀ ni.
Ìyá Ghana.
Ah, màdàmú.
Ìyá Ghana. Kí ló ṣẹlẹ̀ látàárọ̀? Mo sọ fún pé bí mo ṣe wọlé, ebi ń pa mí ni mo bọ̀ láti fi ṣe ni.
Ẹ wò, ìsìn náà ni mo pa náà di ráìsì pé o kí n sáàfù ẹ, kí n mú súfù bò, kí n bu ọbẹ̀ sí, kí n wá gbé fún yín nulẹ̀.
Kí ló wá dá yín dúró?
Iná mò ń ṣe. Mo ti máa wo kalẹ̀.
Kí ló tó mi tún yọ mọ́ báyìí? Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ̀ pọ́ǹpù mi ni.
Ìsìn ní ìsáàjì rẹ̀.
Kí lẹ fi dáná nígbà tẹ́lẹ̀ ẹ̀sìn ṣáájú mi? Tẹ́ bá nítorí ẹ̀ sọ fún pé nídìí omi nínú kíchìn.
Ń gbọ́ ẹ ní pọ́ǹpù mo fi némi kí mo
Ẹ bọ́ sí báyìí.
Mo sọ mo ló gbóná.
Ó ń gbóná wọlé bá mi sọ. Ẹ sọ fún mi pé ẹ ti ṣe ráìsì jiná tó dàbí igi.
Mo ti ṣe é jiná.
Ẹ gbà. Kí ni?
Ó gbóná ni ó jò lẹ́nu. Iṣẹ́ rí lọ́dọ̀ wa ní bòbó lọ́hùn báwa ti ṣe sìn káfa wa nù.
Nígbà tí ẹ mọ̀ pé fẹ́ máa ṣe sìnkáfà fáwọn ará ìlú yín lọ, kí lẹ wá ṣe nílùú wa? Ṣé ìgbà tí mo ní pé kó ṣe ráìsì fún mi, ṣé igi ni mo ní kó ṣe fún mi ni?
Màdàmú ṣe rí lórí eléyìí, bí èèyàn ọba jẹ́ ègbò kọ́mọ̀ pé gbòòlò ń fẹ́ jẹ. Bí èèyàn ọba sì jẹ ráìsì, kọ́dà wà ara ní ìrẹsì.
Ẹ stupid pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yẹn. Ẹ stupid pẹ̀lú nǹkan tẹ́ ẹ bá mi sọ yẹn. Mo ń fún yín ní salary kẹ́ ẹ ṣe oúnjẹ gidi fún mi, ẹ wá ń fún mi lóúnjẹ ìlú yín jẹ. Kí ni mo dé pẹ̀lú yín? Kí ló pa yín lẹ́kún? Kí ló pa yín lẹ́kún?
Ẹ àti kí tó wá ni ẹ gbọ́dọ̀ kún, ṣé mo wá complain fún yín nítorí Ọlọ́run para ni mí? Ṣé torí eléyìí ní fi àrònú wípé ntọ́kàn ní kí n fún ọmọ jèlè jẹ? Ẹ dákun, ẹ̀ ní dààmú o, ọ̀rọ̀ yín ò ní dojúrú, ẹ mọ́ kò tí ẹ̀ ṣe tèmi bọ̀ lọ́wọ́ o.
Wo yàgànà ó tó kóró sọ fún mi gbàdámù gan wo òwò pé bọ́lá bọ́ ò tiẹ̀ ga àbùkù tí wọ́n fi ń kọ́ lọ́tọ̀ sálárì tó ń gbà ó tó kóró nígbà àràkó pé tó ń tọ́ fẹ́ ṣe rèé.
Wàláì, mo ẹsẹ̀ gbà pé lé àdí ò gbádùn lóòótọ́.
Pété.
Kíni sọ́nà mi ni.
Mo fẹ́ kọ́ láǹdì ni ẹ fún tamak nọ́mbà tí ó láǹdì sí.
Ní kíni? Ṣé wọ́n ti máa ń sọ̀rọ̀ yìí ti pẹ́ kẹ́kọ̀ọ́ gbàdúkọ aláìkọ̀rọ̀ aláàfin àti Ṣé bó ló ṣe fẹ́ ronú àti pa màdàmú láti fún wọn májèlé jẹ?
Pété.
Ẹ ṣé ò tó torí ṣé gbogbo ń tà kálẹ̀ náà kò tó kán fún yàn méjèlè, àbí wọ́n gan fúnra lára rẹ̀ gan sóò lè ṣe bẹ́ẹ̀?
Èmi jọ, kí ni màdàmú fẹ́ ṣe fún mi tí ń fi ronú pé májèlé lókù tí ń fi sóúnjẹ fún wọn?
Fẹ́ mọ̀ kàn.
Abẹ́ní. Ẹ wá gbà mí. Abẹ́ní.
Mọ́ mo ń bá mọ̀.
Abẹ́ní.
Mọ́, mo ti ń bọ̀ wá. Ẹ káàárọ̀ mọ̀.
Ó dẹ̀ kí rẹ̀. Kí gbogbo nonsense tẹ́ bá mi perform láàárọ̀ kùtùkùtù? Ní after 7, ọmọ mi ṣì wà lórí bed, wọn sì dress up láti lọ sí school. Àwọn oníbọ̀ ló gbọ́ wọn lọ sí school yẹn. Ó ṣì wọ́n lẹ́ ṣe kiri.
Mo ní sáré fọ àwọn aṣọ wọn tó dọ̀tí ni nígbà mo rí i pé wọ́n ti jì, òjò sì tún ń rọ̀, wá òtútù lè máa mú wọn mọ́lẹ̀.
Àmúṣe wọn pé inú yín bu ni, inú yín bu, ẹ̀rí òòrùn sárára. Táwọn ọmọ bá lọ sí school, tẹ́yìn bá wà nílé, táwọn ọmọ wà ní school, kí lè máa ṣe tẹ́ bá wà nílé? Ṣé àwọn pẹ́ẹ́yìn làkàyè ọpọlọ yín ti lọ́dànù. So káwọn ọmọ yẹn wá late dé school, kọ́ máa sọ pé àwọn parents wọn wà responsible. Kí mo fún yín salary fún ganan? Ṣé ẹ ya wèrè rí ni? Abala jọ lára yín, ọ̀rọ̀ yín sí èmi. Ó yá, ẹ wọ́n ká tọ́jú àwọn ọmọ mi fún mi jàre, kó lọ sí school. Kí ló ṣe yín tẹ́yìn ṣe bí adìẹ tó fẹ́ bọ́ sómi? Kí ló ṣẹlẹ̀? Ah, Abẹ́ni, ṣé òun wọ wèrè? Sílẹ̀kùn jàre.
Kìlání, Ọlọ́run ní kó bọ́ o. Kí ló ṣe kàn mí? Mo ní kí ló ṣe kàn mí tí ìṣòro nu pé kí pípa pípa ló kàn.
Sórí ìwọ ló ráyè tó ń dáhùn méjèèjì lóhùn. Àlè àlíkù àti wọn bá ní kí wọn ó mú apààyàn nínú àwa bẹ̀rẹ̀ níta dúró yìí, ẹ̀yin gan lọ́wọ́ yín ò mọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ara yín ò mọ̀.
Yangana, Ṣé wàá ókè sà?
Kò sí ní tó ṣe mí.
Kọjọ́ pọ̀ gbádùn.
Kò sí ní tó mú mi.
Mo lọ gbádùn ojú òsì tó mú ọ. Ẹ bá gbádùn wọn sọ bó ṣe ń sọ̀rọ̀ yìí.
Wọn wà ọ̀ra ìtìsẹ́ẹ̀rì bọ́n ṣe rí ni.
Ẹ lẹ́pẹ̀pẹ́ nu yín sọ̀hún, ẹ̀yin gan làrún náà ń yọ lẹ́nu. Ṣé ẹ rò pé wọn ò mú ẹ̀yin méjèèjì báyìí lọ́rùn ọwọ́ níjọ́ tẹ̀ ń gbèrò àti pa màdàmú?
Ṣe fẹ́ gbọ́? Madam, wọ́n deserve ẹ̀. Ṣe fẹ́ gbọ́? Èmi mọ iye ìyà tí ń jẹ mí náà. Wọ́n ti fọ́ mi létí láì mọ iye gbáǹdì sí àyìntọ́ jẹ́ pé mo jáná wọn tírẹ̀nì lẹ́tọ́ dùgbẹ̀. Ṣé kí wọ́n á kú torí tiwọn ni?
Kí ló ṣẹlẹ̀ sí park?
Àti deep down lónìí.
Níbo ni mo sọ fún yín pa ń lọ ká sókúrò ní?
Ibo lẹ sọ pé kí n máa lọ mọ́?
Ṣẹ́rí pé stupid, ṣẹ́rí pé daft gan. Mo sọ fún yín pé kí ẹ bá gbé mi lọ sí báǹkì ní challenge, ẹ̀ ń park sáàrin ọ̀nà. Ṣé báǹkì níbi tó ti ń ta irin bíbà?
Mẹ́bìí mo rò pé ní àlọ́ sórí Akala Express ni.
Kí ló ṣe ń bẹ̀?
Mi mọ bóyá ẹ fẹ́ lọ sí
Ẹ stupid gan. Ẹ kò dàgbàlagbà ẹ̀ dánú. Ẹ gbé mi lọ sí báǹkì, mo fẹ́ lọ gba owó. Ẹ gbé mi sórí Akala Express. Ṣé báǹkì wà bíbà yìí ni? Kí ló ṣe yín?
Gbọ́dọ̀ dáadáa mọ́.
Ẹ lè gbọ́ mọ̀. Nǹkan tó yẹ kẹ́ ẹ ní gíláàsì kékeré yín náà nìyẹn. Tẹ́ ẹ ṣe dírẹ́fà ọmọ ẹgbẹ́ yín. Ẹ tí wọ́n ní kẹ́ ẹ ra mọ́tò, kẹ́ ẹ lọ síbi tó simple. Let's go to bank. Ẹ ń gbé mi lọ síbi tó ti ń ta irin.
Ẹni báńkì.
Báńkì kọ́.
Báńkì báńkì.
Oven ni.
Ọ̀dà. Yá. Yéé. Báńkì bo báńkì pọ̀ sálẹ̀ ń di o.
Gbàṣẹ bá débẹ̀, mo mọ̀ bí tí mò ń lọ ń bẹ̀.
Yes ma. Ah.
Tíṣẹ́ bá sun yín kẹ́ fi sílẹ̀, mo lè dá drive o. Ẹ bá mi mú kí mọ́tò mi o.
Mo ti ń lọ. Mo ti ń lọ.
Ó ti padà yé mi lédè kan sá torí ẹ̀ lẹ fi pa.
Èmi kọ́.
Kí wàá ní hùhùn tó ń ṣe báyà bẹ́ẹ̀ ni? Dákun, kí ni hùhùn tó ń ṣe? Alẹ́ èèyàn nígbéraga yóò máa ṣe báyìí, yóò máa ṣe gàlégàlé. Dákun ná, tí wọ́n bá pa ọjọ́ orí àwa mẹ́rẹ̀ẹ̀rin pọ̀, ṣé ti màdàmú sọ́tọ́jú orí gbogbo wa ni? Lẹ́sùn pa àṣìṣe lábẹ́ wọn, èló lówó tí ó ń fún àwọn náà? Tí ẹ bá ṣe pé kò ṣiṣẹ́ ń ta téèyàn ní kéèyàn mọ́ forí rọ̀. Wọ́n ní ìgbéraga o, téèyàn bá wí tẹnu ìbábo gàlégàlé wọ́n pọ̀ o.
Ẹ wo, ẹja òdodo ọ̀rọ̀ fúnra wa o. Iṣẹ́ tí o sì Ghana ló jẹ́ kí yẹ wá bí o. Ọlọ́mọ tó ń já dáná náà pa Ghana ni o. Gbogbo ẹ̀ ń tọ́pa wọn kò náà mọ́ kù mọ́. Àdúrà mi ni pé kọ́lọ́ mẹ́pẹ́ ẹbú kú olójú wọn. Kò sẹ́ni tí ò ní lọ. Àlèmútù gán kó wa kálukú tó dágbára kú.
Ó ṣe ṣe kó jẹ́ pé wọ́n gan ni ó kàn lẹ́yìn tí.
Ẹ mọ̀ lọ báyìí, mọ̀ wò yín ni o.
Ọlọ́run ní jẹ́.
Mọ̀gbẹ̀yìn mọ̀gbẹ̀yìn làgbá léjì ké.
Ẹ̀gbọ́n mi, mo ṣe find it difficult láti believe pé èèyàn kan lè ro ikú ro ìyàwó yín. Not to talk of pé poison, that somebody could poison her. But ta lẹ̀yin rò pé ó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Wálé, ó better kí n má rò because àwọn tí fowó kẹ́sẹ̀ wọ́n pọ̀ gan-an. You see, while she was alive, she stepped on so many toes. As in, mi ò lè kà, so àwọn tó lè máa lépa ẹ̀ pọ̀. Ẹgbẹ́ sí pé kó ṣá kó sinmi bẹ́ẹ̀.
Mo rò pé by now ó yẹ kí investigation kó ti máa lọ káàkiri lọ́tùn lósì, káwọn ọlọ́pàá kó máa ṣàwọn èèyàn so we can get to the root of this case.
No, I'm not digging anything.
But why?
Let it just be. You understand? Let it just be. You understand? Because wọ́n fún ẹ wàhálà yẹn máa pọ̀ jù fún mi. You understand? Ó dẹ̀ máa ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa. Wọ́n kàn máa tọ̀yàn síjà ẹkùn ni. You understand? Wọ́n á fàpò pamọ́. Wọ́n á kàn sọ pé nǹkan kékeré ni àwa bẹ̀rẹ̀. Wọ́n á máa fi yàn ṣe jẹun jẹun. Gbogbo kinní ò ní ní ìtumọ̀ mọ́, kò ní lórí, kò ní nídìí. Wọ́n á ojú egbò tó bá ti sàn ojoojúmọ́ náà máa kígi sí i. Ìbànújẹ́ yẹn á máa renew, á máa renew ní gbogbo ìgbà. At the end of the day náà, àní padà rẹ ẹni tó ṣe bí yẹn ni. So kinní yẹn wò ó bí web ló ṣe rí. Mo fẹ́ máa fúnra mi ìbànújẹ́. Mo kàn believe pé tó bá pé èèyàn ló bá pa kó nítọ̀ náà má kú mọ́. Mọ̀ pé ọba tó dá gbogbo wa ó wà lókè. Ó máa ṣẹ̀dá oníkálukú ló máa gbàdájọ́ ọwọ́ ẹ̀. Just let the sleeping dog lie, please. Àdúrà tí mo kàn ń gbà ni pé k'Ọlọ́run bá mi tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀.
Àmín.
Kó dẹ̀ tọ́jú àwọn ọmọ tó fi sílẹ̀.
Well, tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ náà nìyẹn. Well, a ní choice náà, a máa gbà fọlọ́ náà.
Ó ṣé. Ó ṣé.
You must be very tired, sir.
Ah, Doyin,
More than tired.
Oh, ẹ jẹ́ kí n sáré massage yín.
No. Oh, no, no, no.
Ẹ jẹ́ kí n ṣe.
Why you get stress ẹ? No, no, no.
Oh, yes, sir.
O ṣé. You know, why you stress ẹ? O ṣé, mo appreciate it.
You're welcome, sir. So I'm done with the file.
O ṣé gan. Oh, like seriously done?
Yeah. Yes, sir.
So nǹkan tó ń sọ ni pé báyìí a lè submit ẹ̀.
Yes, sir. I will submit at any time, sir.
Mo tiẹ̀ trust ẹ ná, mo jẹ́rìí ẹ.
Thank you, sir.
So nǹkan tí màá ṣe ń gbé, máa pe project manager yẹn pé proposal ti ready.
No problem.
Ọ̀yá, ṣe é mọ ẹ̀sà ẹ̀fì kẹ́ ẹ kọ́ fún mi? Ẹ̀sà ẹ̀fì fọ̀dà yìí fọ̀dà yìí fòfò, ẹ mọ̀. Ọ̀dà ẹ̀kọ́ tẹ́ ẹ bá mọ̀ fún mi.
Five little mountain jumping on the bed. One fell out and banged his head. I called the doctor, doctor said, no more monkeys jumping on the bed.
Class for yourself. Ilé mi dé kíláàsì, class for yourself. Pa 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 pa. Ẹ ṣe báyìí pa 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 pa. Ìmí ìwé lẹ tún mọ̀.
A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, P, Q, R, S, T, U, V, W, X, Y, and Z.
W S Y and Z.
W, X, Y, and Z.
W W S Y and Z.
W, X.
X. Ó yá, kí tún ni?
Y and Z.
Y and Z. Ó yá, ẹ clap for yourself. Ah, ẹ̀yin ọmọ ẹ ti mọ̀wé jù. Ó yá, ẹ kọ́ mi níwèé, ẹ kọ́ mi léèbó kan. Ẹ kọ́ mi léèbó. Kémi, ah. Ẹ̀yin rẹ́rìn ni. Yẹ̀yẹ́ mọ́ dùn yàn o, mi láìkẹ́ o. Mo ní ẹ kọ́ mi léèbó kan. Kí ni kí ló múná wá? Sẹ́wọ̀n kí wọ́n ràn ní sẹ́wọ̀n kí mi náà ti ń rẹ́rìn. Ẹ̀rín dáadáa.
Ibùsọ̀ ìtẹ̀rọ ibùdó nílé ayé. Ibùsọ̀ ìtẹ̀rọ ibùdó nílé ayé. Ibùsọ̀ ìtẹ̀rọ ibùdó nílé ayé. Mú mi débi re òwe, mú mi débi ayọ̀ orí, mú mi débi re òwe, mú mi débi ayọ̀ mi wá. Ibùsọ̀ nílé Oníbùdó láyé. Ibùsọ̀ nílé Oníbùdó láyé o. Ibùsọ̀ nílé Oníbùdó láyé. Ibùsọ̀ nílé Oníbùdó láyé o. Ẹnìkan bẹ ní kọ́lọ́fín fọ̀fà ránṣẹ́ sí kedere o. Nígboro ayé gangan o.
Bọ̀dá mi, ẹ̀yin àgbà ní tá bá ní ká díjú, kẹ́ni burúkú kò fi kọjá. Ẹni rere máa kọjá, èèyàn ò ní mọ̀. Tá bá ní ká kà á lé ní méjì, ó máa ti ń lọ bí 8 months tí ìyàwó yín ti ṣaláìsí. And ever since then, mi tí rí yín pẹ̀lú obìnrin kan àbí mìíràn. Àbí bọ̀dá, ṣé ó ní bí ẹ ṣe ń dọ́gbọ́n sí tí mi mọ̀ ni?
No. Mi ò lè gbọ́n sí ọ̀rọ̀.
But, bọ̀dá mi, ẹ máa need a career lady tó wà learned, tó máa lè understand yín pẹ̀lú àwọn ọmọ yín. Then she will be able to care for you. Ẹ̀yin gan career man ní ẹ̀gbélé, àwọn ọmọ máa wà nílé, kò sí àwọn ọmọ. Ẹ wo irú secretary yẹn ń sìn. She's very learned. Ó mọ̀ yín, ó mọ̀ àwọn ọmọ yín. She will be able to care for you and your children. Kò dẹ̀ ní sí problem.
Wálé.
Sir.
You see, tó bá mọ nǹkan tí ìyàwó mi tó di olóògbé tó fojú mi rí ni, ò ní bá mi dámọ̀ràn pé kí n tún lọ try a career woman.
What?
Àwọn olóyìnbó wọ́n máa ní once bitten twice shy.
Mọ̀nìkìrì ń bẹ nígbà tí dùn màwúrú wo ẹ̀yin fọ́kárọ́ mẹ́dìyẹ tó ní rògbò. Borí ẹni ló ń yọ ní lóde ayé, ẹ̀dá ẹni àsìgbè ní lókè pẹ́.
Now listen. Jọ dúró, nǹkan kan ò yé mi. Kí gan ní ìtumọ̀ wípé mo níyàwó nínú ilé? Mo lọ sí ọ́fíìsì látàárọ̀. Mo ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, mo gbáṣẹ́ mọ́rí, mo ṣe everything. Bẹ́ẹ̀bí ṣe máa jẹ, bẹ́ẹ̀bí ṣe máa mu, ó ní mo ń bá káàkiri lọ́fíìsì látàárọ̀. Mo tún wá wọnú ilé wá kí n jẹun gẹ́gẹ́ bí ọkọ. Oúnjẹ tẹ́ ti gbé sínú freezer, ìyẹn ti froze. Mo wá bẹ̀rẹ̀ sí ní bá oúnjẹ yẹn fà látàárọ̀. Mo fẹ́ defroze oúnjẹ, ó di problem sí mi lọ́rùn. Sọ fún mi, kí ni ìtumọ̀ mi nínú ilé gẹ́gẹ́ bí ọkọ?
Ẹ pẹ̀lẹ́ o, Mr. Workaholic. Oníṣẹ́. Ṣé wọ́n nìkan ló ń ṣiṣẹ́ ni? Sọ fún mi, ṣé mi jókòó sún ilé mò ń ṣeré ni? Wo Kó bá máa sí wàhálà ni mo ṣe ṣe oúnjẹ sínú freezer fún everybody láti choose nǹkan tó bá fẹ́ jẹ, kó dẹ̀ microwave ẹ̀, kó dẹ̀ jẹ. Kí ló ṣẹlẹ̀?
Just listen to yourself. Èmi rò pé ojúṣe gẹ́gẹ́ bí ìyàwó gidi òun ní pé ìgbà tí mo dé láti ibi iṣẹ́, kó o prepare oúnjẹ sílẹ̀ níwájú mi, a very fresh one, fresh meal tó ṣẹ̀ṣẹ̀ tán, o gbé fún mi, o serve mi, mo jẹun tán, o gbé oúnjẹ yẹn lọ. Ọkọ mi, báwo lóúnjẹ tó jẹ?
Yeah.
Bó ṣe yẹ kí ìyàwó ṣe máa ṣe nìyẹn.
Nice one, Mr. Goriola. Sorry láti disappoint ẹ. Nígbà tó mọ̀ pé the kind of woman tó ò fẹ́ ní life ẹ ní maid tó fẹ́ kó máa ṣe oúnjẹ fún ẹ, kó máa nu oúnjẹ sí ẹ lẹ́nu, kó máa kúnlẹ̀ fún ẹ kó tó jẹun, kó máa pamper ẹ kó tó jẹun, kó máa wá pack abọ́ tó fi jẹun lọ sí kitchen, kí ló tó padà sí village yín kó lọ múyàwó mẹ́?
Fowókẹ́, tó máa sọ nìyẹn.
Yes, kí ló expect kí n sọ? Mo bí ẹni, kí ló expect kí n sọ? Jọ, ṣé slave ló fẹ́ níyàwó ni? Mo bí ẹ̀ náà, kó má bàa máa sí arguments all the time ni mo ṣe advice pé kó jẹ́ ká gba cook. Ṣó gbà ni?
Oh, ká gba cook.
Yeah.
Just listen to you. Lákọ̀ọ́kọ́, o ò lè tọ́ ọmọ, o ò lè ṣètọ́jú lé, o ní ká gba nanny. Now this time around, o tún ti sọ pé o ò lè dáná oúnjẹ mọ́, ká tún gba cook. Kí wá ló ń ṣẹnu lé àbí bí ìyàwó?
Point of correction.
Okay.
Mi ì sọ fún ẹ pé mi ò lè ṣe oúnjẹ. Ìwọ ni ò fẹ́ jẹ oúnjẹ tí èmi ń ṣe sínú freezer. Now tó bá fẹ́ fresh meal, gba cook tó bá máa ṣe oúnjẹ fún ẹ. Ká pé tówó ni, I will pay, don't worry.
Does that make sense? So gẹ́gẹ́ bí ọkọ ẹ̀sìn, mi ò lè jẹ oúnjẹ tó fresh.
Má ní hypertension tí ń pariwo.
I said I want my wife. I want a full wife that will cook for me, that will take care of me. Ṣé mo yẹ kí n ṣe é ni mo ṣe ni? Look at me, look at my skin. Wà wà mí now. Mo rẹ̀ pé oúnjẹ inú freezer mo jẹ all the time. Mi ò lè jẹ fresh food, mi ò lè jẹ veggies, mi ò lè jẹ gbogbo nǹkan tó yẹ kọ́kọ́. Ọkọ tó ń ṣiṣẹ́ bí tèmi kó máa jẹ.
Aláìmoore ló fẹ́ yà. Ẹgbẹ́ mi lè lórí bó ṣe rí. Ọlọ́run ò ní ẹ lára. Mi ò ní ẹ lára. Kílẹ̀tọ̀ ní rẹ lára. Ó kàn ń pariwo, ó ń pariwo ni. Ó ń ṣiṣẹ́, mo ń ṣiṣẹ́. Ó fi ilẹ̀, mo fi sílẹ̀. What do you mean? Kí ló ní gangan?
Tó ẹgbẹ́ iṣẹ́ tó ń ṣe nulẹ̀ ló lè rò pé wàá ṣe máa tó rẹ̀ ní mi lára. Iṣẹ́ rẹ̀, like I said.
Kémi fi ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n lè sọ fún àwọn àbúrò ẹ̀ tó wà nílé ọkọ pé kán fi ṣẹlẹ̀, kán má ṣiṣẹ́ mọ́?
Wọ́n máa lọ mi sílẹ̀ má nìyẹn.
Ṣé o fẹ́ nà mí ni?
Òun rán mi sílẹ̀.
Gòkè, ṣó fẹ́ nà mí ni?
Fowókẹ́, òun rán mi sílẹ̀.
Gòkè, ṣó fẹ́ nà mí ni?
Mọ̀nìkìrì ń bẹ ní pé dídùn màwúrú wo ẹ̀yin fọ́kárọ́ mẹ́dìyẹ tó ní rògbò.
Adẹ̀ sọ̀rọ̀ rẹ̀, ó dẹ̀ ń pakùn mọ́ mi, ṣó fẹ́ nà mí ni?
Orí ẹni ló ń yọ ní ayé.
Ṣé má balẹ̀kùn jẹ́? Tó bá bàjẹ́ tán sàmọ́ tó bá dáwó tá a máa fi ṣẹ́ náà ni.
You don't mean that.
What are you saying? Mo ò tí ì sọ nǹkan fún ẹ. Mo kàn ra mú tíntín ní nǹkan tó fojú mi rí ni. Ok, ṣé kí n bọ́ọ̀sì bọ́ọ̀bù sẹ̀? Now, ǹjẹ́ o mọ̀ pé timetable èmi àti ẹ̀ fi ń ṣe bí ọkùnrin àtobìnrin nígbà tó wà láyé?
Ẹ mean ẹ.
Mi ò kàn lè súnmọ́ anyhow. Ìyàwó mi ni máa sọ fún mi pé láti Monday títí wọ Thursday kò sí nǹkan tó jọ. Because òun máa ṣiṣẹ́, ó máa rẹ̀ òun. So àtàlẹ́ Friday ni mo ti free. Friday, Saturday, free day mi nìyẹn, nǹkan tó bá wù mí mo lè ṣe. Tí mo bá fẹ́ try ní Sunday gan, àfi kó jẹ́ àárọ̀. Ó máa sọ pé tó bá ti dìrọ̀lẹ́ Sunday, ó máa rẹ̀ ń wọ Monday because career woman lòun.
Ah.
So ìdí tíru secretary mi àbí anybody nírú category yẹn tí wọ́n ṣe lè work for mi nìyẹn. Mi ò lè try mọ́.
Ẹ bọ̀dá mi náà, tí mọ́tò bá pààyàn àbí tí mọ́tò bá gbàyàn, mọ́tò náà náà máa fi gbé. Ẹ lè torí bad experience tẹ̀tí nìyẹn kẹ́ jẹ́ kó affect the future tiyín àtàwọn ọmọ yín. Máa wá nǹkan ṣe náà ni, àbí nǹkan tí wọ́n sọ fún yín yẹn náà lẹ fẹ́ ṣe?
In fact, mo ti rí. Kò ń ṣe pé mo ṣe ń wà káàkiri.
Really?
Bẹ́ẹ̀ni, mo ti rí obìnrin bó ṣe sọ fún mi pé ọmọ oko tó máa máa tọ́jú mi, tó fit into gbogbo nǹkan tó sọ́ngbà yẹn, mo ti rí.
Wow. Ẹ bọ̀dá mi, níbo lẹ ti wá rí ọmọbìnrin tá à ń sọ yìí?
Ó wà lákàtà mi mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀.
Àkàtà yín?
Nínú ilé mi.
Táwa lè hàn tá à ń sọ yìí?
Àbẹ̀ní ni o.
Àbẹ̀ní? Kò ń ṣe nanny yín nìyẹn?
Yeah.
Kí ni nǹkan tí ẹ rí lára ẹ̀ tó wà special tẹ́ fi rò pé bóyá Àbẹ̀ní lẹ fẹ́ fẹ́?
Wálé, máa sọ yẹn mọ́ sí wọ́n ní beauty lies in the eyes of beholder. Èmi ni beholder, èmi ni mo mọ nǹkan tí mo rí. Everything about that babe ló special. Every single thing. Ó mọ̀ tọ́jú èèyàn, ó mọ̀ tọ́jú ilé, ó mọ̀ ń pa aṣọ téèyàn ń wọ̀ bó ṣe ń wò yẹn, ó mọ̀ tọ́jú ọmọ yẹn nípa bàbá rẹ̀. In fact, ìgbà tí Fowókẹ́ ti wà láyé ló ti bẹ̀rẹ̀ sí ní tọ́jú àwọn ọmọ mi, and òun làwọn ọmọ yẹn máa ń pè mọ́ mi, òun ló ń rí bí màmá wọn. So ìsìn tó wá bó ṣe ń ṣe, ó máa jókòó tí wọn pẹ̀lú homework assignment àwọn ọmọ mi ò fẹ́ rí láti ìgbà tó ti dípò tó wà pẹ̀lú wọn.
Wow.
Everything, everything lọmọbìnrin yẹn mọ̀.
Mi ò rí nǹkan kan tí kò mọ̀.
Ẹ̀mí nẹ̀.
Everything pátápátá ló mọ̀. O lè o má ever judge ìwé pẹ̀lú cover ẹ̀ o. Tó bá rí lè jókòó tì ló ṣe máa pé, "Oh wow, so ọmọbìnrin yìí tó yìí." Ok, jẹ́ kí n tún wá, jẹ́ kí n fún ẹ ní nǹkan tó lè rò láéláé. Ó mọ̀ pé mo like kí n máa jẹ fresh food and vegetables, fruits and all that. Ó wá rí i pé owó tá a máa ń ná sí díẹ̀ pọ̀. Ó wá advice mi pé, "Ah, sir," òun dẹ̀ wo nǹkan kan. Mo ní kíni wáyé tí mi ò ṣe ra ní bóyá bíi oko kékeré kan kàkànrà ṣe kó má wà mechanized, so gbogbo fruits yẹn a máa gbìn, a dẹ̀ máa ní ẹ̀fọ́, a máa ní ata, so tí má ti fẹ́ jẹ fresh àjẹ èyí tó bá dẹ̀ kù kó má bàa waste, a máa ta. Will you imagine?
Wow.
Pé irú ọmọbìnrin máa wà enterprising the level yẹn.
I don't know she could be that intelligent.
I am telling you she is, and even more. So gbogbo yẹn ló farasin tèmi rí tí mo ṣe wò pé ìgbà tí mo ti wá nǹkan tí mò ń rí, báwo lè jẹ́ n tún máa fi mú fúnlẹ̀ kéèké, má lọ fi mú kó pàǹtí. That is just it.
Bọ̀dá mi, ibi tí a fojú sí báyìí, ọ̀nà máa gbábẹ̀. Eléyìí tí mo dẹ̀ ń wò yìí, ìfẹ́ lẹ ti yóò yìí o.
You are going to write about being trapped somewhere. Choose one of these settings: a shopping mall, a forest, a beach.
Daddy, what happened? Why did you stop reading?
I need to ask the two of you a question.
Okay, what is it about?
Okay. Do you like Abeni?
Yes, we love her.
Like, seriously?
Yes. Yes.
Okay. Now, I need to ask you another one, okay? And you need to be sincere with me, okay? Nothing but the truth, okay? You know, thou shalt not lie. All right. Do you mind if she becomes your new mom?
Yes.
Say that again.
Yes.
Oh, come on, come, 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 come. Ah, I love you, darling. I love you so much.
Yes, ma. Rider yẹn tí ó ti ń bọ̀ láti wá deliver ọjà yẹn ma. Yes, ma. Ó máa tó dọ́dọ̀ yín sí, ó máa pe nọ́mbà yẹn tó bá ti dẹnu géètì kankan. Gbogbo ẹ̀ ni ma. Yes, ma. All right, ma. I will call you back, ma. Good afternoon, sir.
Mr. Boniface.
Yes, sir. Welcome to Enikin Empire.
Ẹ ṣé.
Yes, sir. How are you, darling?
Thank you so much. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra sà.
You're welcome, ma.
Yeah, okay.
Looking so cute, guy.
Oh, thank you, thank you. So, do you know what you are going to do? We need to buy some stuffs for Auntie, okay? And you will be the one to choose something beautiful, okay?
Really?
So, there you go. Choose yours and choose yours.
This one.
Oh.
Really?
This one.
Ọmọ ẹ mọ nǹkan tó fine.
Oh, this one? Ah, okay.
Wow. And he's 18, exactly your size, ma.
Oh,
Kí ló dé ṣe báwo làwọn ọmọ ẹ ṣe?
Ẹ ti àmọ́ size wọn, ah, Mr. Boniface.
That's what we do, sir.
I don't like that, okay?
I'm sorry, sir.
Sorry, size wọn. Okay. What again? Pick something else.
This one.
Wow.
That one. Okay.
Ṣòkòtò mọ lélẹ̀.
Bẹ́ẹ̀ni Ó ní top náà.
Ẹ máa wọ ṣòkòtò. Nǹkan tó mú fún ẹnìyẹn oníṣòkòtò ó lẹ́wù.
Ní top.
Okay.
So ẹ máa wọ.
Ẹ ṣé sà.
All right.
Right, let me package this, sir.
All right, all right.
You can have your seat, daddy.
fún mi Okay.
Yes, sir.
Thank you.
Jókòó, ẹ jókòó.
Jókòó dẹ̀. Ẹ fún mi ní Ẹ jẹ́ kí n mọ bí òbí okay.
Má bọ̀. Má bọ̀.
Ibùsọ̀ nílé Oníbùdó láyé. Ibùsọ̀ nílé Oníbùdó láyé o. Ibùsọ̀ nílé Oníbùdó láyé. Ibùsọ̀ nílé Oníbùdó láyé o. Ẹnìkan bẹ ní kọ́lọ́fín fọ̀pá ránṣẹ́ sí kedere o. Nígboro ayé gangan o. Mo ní kí ni bẹ ní gbọ́ dídùn màwúrú wo. Ẹ̀yin fọ́kárọ́ mẹ́dìyẹ tó ní rògbò. Orí ẹni ló ń yọ ní. Orí mi àyíká o. Ẹ̀dá mi àyípé orí ẹni ló ń yọ ní lóde ayé o. Dáńgbọ́n tẹ́ni ṣáà ni yóò. Sinimá sinaka. Ilé ayé ilé o gangan. Àló lè gangan o. Sọ ní.
Ọ̀gá, níbo la wà yìí? Máa
Àbẹ̀ní.
Sá.
Látọjọ́ ni mo ti ń wòye ẹ̀, mo ti ṣọ́ ẹ, mo ti ṣọ́ gbogbo wa ẹ̀, mo ti ṣọ́ iṣẹ́ ẹ̀.
Kí ló dé ọ̀gá? Kí lẹ̀ ń ṣe yìí?
Àbẹ̀ní.
Sá.
Ó wù mí kó gbà láti jẹ́ aya mi lónìí. Ó wù mí kí n fi ẹ́ ṣe ìyàwó, kí n dẹ̀ jẹ́ ọkọ ẹ̀.
Èmi?
Mo ti wo ìwà ẹ̀, mo ti wo ìṣe ẹ̀, mo ti wo ìsọ̀rọ̀ sí ẹ̀, mo ti wo gbogbo nǹkan tọkùnrin wù lára obìnrin pátá. Mo fi ń dá lójú pé gbogbo ẹ̀ ló tẹ́ mi lọ́rùn. Now listen to me. Mo ṣetán láti tọ́jú ẹ títí títí ọjọ́ ayé ẹ.
Ah, èmi?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èmi ọ̀gá? Ah, Ọlọ́run o.
Àbẹ̀ní.
Bàbá.
Mo rò pé ìjókòó wa yìí ọmọ sí ọ ní kàyéfì.
Rárá o, kàyéfì bíi ti bò. Ẹ̀yin lẹni ilé yín. Nígbà bá wù yín lẹ lè wọlé, lẹ lè jáde. Kàyéfì bíi ti bò wà ní.
Ọ̀kàrẹ̀, aya rere lẹ́ẹ̀dì ọkọ. Lágbára Èdùmàrè, àwa la lu ọ̀gbó. Gbogbo ojú tó wà níkàlẹ̀ yìí, gbogbo ẹ̀ lọ́mọ pátápátá, yàtọ̀ sọmọbìnrin tó jókòó lọ́wọ́ ọ̀tún mi.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin rèé, olórí ẹbí wa ní. Ìyá ọkọ mi sì rèé, ìyá elégbò. Ọkọ tèmi lèmi ń wò lọ́ọ̀kan tí ń wò mí, tí ń wò mí Alábí. Òótọ́ ni, ọmọbìnrin nìkan ni ó ṣàjèjì. Ẹ káàbọ̀, ẹ ra, ẹ pẹ̀lẹ́.
O ṣeun aya mi. Sórí lẹ́ẹ̀dẹ̀ wa yìí, ẹ̀yìn mi ìníwọ̀n ègbọ́n mẹ́jọ.
Àmín, àmín.
Àmín, àmín.
Sọ wá rí ọmọbìnrin tó ń wo yìí, olùrànlọ́wọ́ rẹ̀ la mú wá.
Olùrànlọ́wọ́ bíi ti bò.
Ìtumọ̀ rẹ̀ ni wípé gbogbo wàhálà tó ń ṣe inú ilé ti pọ̀ jù, yóò máa ràn ọ́ lọ kí wò ó gbégbá kóun náà gbàgbọ́n.
Irú à ń rodò lọ pọnmi, à ń táyìíká ṣe, à ń wọlé ìdáná. Nígbà ilé bá sì ti wà, wọn bá wàhálà àti ọmọ òní ọmọ bọ̀ lójú gbogbo wọn.
Ẹ wo, èmi ò rò pé mo nílò ọmọ ọ̀dọ̀ o. Ọmọ ọ̀dọ̀ bíi ti bò. Ṣé tí n bá tẹ̀ wá nílò ọmọ ọ̀dọ̀, ṣé irú géńdé báyìí nínú ẹ̀ bá ń wá ni? Àti pé gbogbo iṣẹ́ tẹ̀ kà kalẹ̀ kò tó gbé sáyé lójú tèmi o. Ntẹ̀yìn náà mọ̀ ni pé ìyìn sọ̀lẹ̀ o. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí, n ò nílò ọmọ ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe téèyàn ọba boná Ọlọ́run mọ́ra lókun, a máa pè sọ̀lẹ̀, akíkanjú obìnrin sì ni ọ́. Ṣùgbọ́n èyí tá à ń wí ibẹ̀ ni wípé ọ̀dà màá láàṣẹ́fà wọ́n ọmọbìnrin tó jókòó yìí, òun àtọkọ rẹ̀ ní à ṣeré gèlè ní à ṣàṣepọ̀. Lọ́ba ṣe bẹ́ẹ̀ lọ̀rọ̀ òun bá lóyún. Láti á ṣèyí sí. Nígbà wàá sọ fún mi, mo bú, mo họjú ma, mo lè rí ma láyà pé kí ni mo irú rìnkùnrin wo lórin yìí, kí ló ṣe ọ́? Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, ọmọ ẹni ò ní burú ká lè fẹ́kùn pa. Mo wá ní ọ̀dà o, á gbé lẹ́yìn ní sì mú òun náà lọ, á wà á bí ọ kọ́ dákun fi èdè nú. Ìdínú kìí ṣe wípé ọmọ ọ̀dọ̀ tí ọmọ bọ̀ fa bọ́ fà wò bí aṣẹ́wó.
Kọ́ ọ fà mọ́ra ní ẹni tí ń sọ. Orí ọmọ nípò ọmọ wáyé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run ó sì ṣètọ́jú ẹ̀ náà.
Ọ̀kàrẹ̀ àṣẹ wà.
Àmín, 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 àmín.
Alábí, ó fún yàn lóyún. Ó ti dà. Á jẹ́ pé ara mi nìṣòro wà, èmi mo níṣòro. Èmi gangan mo níṣòro. Bẹ́ẹ̀ ni, ebí mi làgàn tí ń lóyún ní. Èmi mo níṣòro.
Rárá mọ́ rò bá wọn o.
Àbí Àlàbí, èmi mo níṣòro, kò sì fún yàn lóyún.
Bọ́lọ̀ ṣe fi orí lórí òun. Ọlọ́run ó sì sórí ọwọ́ rẹ̀ fún ọ.
Kí ló dé bó ló ṣe ń wò yìí?
Ìbò.
Ojú tó fi ń wò mí ọjọ́ tèmi.
Baálé mi, nǹkan tí bàbá Fákúnlé kó fún mi ni. Wọ́n ní pé eléyìí kí n fi fọ́ ẹ̀kọ́ mu. Eléyìí wọ́n ní kí n fi fọ ojú ara. Pé kí n wá rí i dájú pé níjọ́ tí n bá ti lóhùn náà ní ká jọ súnmọ́ra wa. Wọ́n ní kí ibà tì ní o.
Kò wá ní sí wàhálà. Ọlọ́run kò dé gbogbo ìgbìyànjú wa ládé, a ní ṣe lásán.
Àmín, àmín, àmín. Bá ti ṣe tán nìsín rè èpo ẹ̀kọ́ ní fọmọ ní sì.
Baálé mi, oúnjẹ yín ti jiná, ẹ wá jẹun.
Ó dà, ó ṣe àyà mò ń bọ̀.
Ẹ̀ ń bọ̀ bíi bò.
Ilé ṣe gbogbo wàhálà báwọn kí n dáná oúnjẹ tán kẹ́tọ́ àmọ́ dájọ́ sí i. Ẹ lè bọ́ ẹnì ìṣókè wá lọ jẹ́ǹsìn.
Bẹ́ẹ̀ tí ẹ rí, mo mọ̀ pé òkè fẹ́ jẹ́ kó oúnjẹ èèyàn tutù rárá.
Bẹ́ẹ̀ ni, ìgbóná gbòòrò là ń jọ̀pọ̀ lọ, ẹ wá rí ìdí oúnjẹ yín.
Ọ̀dà mo ń bọ̀. Ẹ̀yìn Àbẹ̀ní mi, jẹ́ ń lọ jẹun, tó bá di alẹ́ aṣọ yòókù.
Ẹ fẹ́ lọ jẹun.
Àwọn náà ti mọ̀ pé ẹ sọ lálẹ́, ẹ wá rí ìdí oúnjẹ yín náà. Ebó kùnú lẹ́ẹ̀ fi gbé títà tẹ́ fi sọ̀rọ̀ tẹ́ sọ. Ẹ já lọ.
Ọ̀dà.
Wọn ò ní kú ló mọ̀ ká o, onínú ló mọ̀ ọ́nú gangan o. Ta ló wá ń di ọ̀rọ̀ yìí o? Ta ló dánmọ̀ ẹyẹ lóró gangan o?
Baálé mi.
Tani? Tani?
Baálé mi. Yeah.
Àjíkẹ́.
Ìmọ̀ ẹ̀wọ̀ gbogbo ẹ̀yìn ní ro mí.
Pẹ̀lẹ́.
Abẹ́ inú mi. Ìsà ń sáré káàkiri ní gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ mi o.
Pẹ̀lẹ́, bó ṣe máa ń ṣèyànnú nù, bọ́mọ ṣe ń ṣèyànnú.
Èmi ò mọ ìgbé kan rí. Ẹ dábẹ́ wá rè bá mi wó ẹ̀yìn mi.
Kí wọ́n lọ wẹ́yìn báyìí.
Ilé sùn. Ilé sùn.
Jẹ́ ń lọ wẹ́yìn. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Jẹ́ wà lójú àwọn ó yá yàrá rẹ̀. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ayé ọmọ ayé, ayé má ṣe.
Nígbà tẹ́bi ń pọ́ tó wàá fẹ́ gbóúnjẹ nísìn, a ní o gbà. A ní kó o gbóúnjẹ o gbà.
Ẹ kí ìwọ rí? Ẹ ń fọmọ mi lóúnjẹ, ẹ rọ pa. Ẹ fẹ́ fọmọ mi mọ́jẹ̀lé àbí? Táwọn yín jẹ́ pẹ́kẹ́ fọmọ mi mọ́jẹ̀lé, ẹ pa mí lọ́mọ àbí?
Ó sì bẹ̀rù Ọlọ́run. Fífún májèlé jẹ bíi tìbò. Ní sunkún ni mo sì rò pé bí ní ń pa ló jẹ bá a tó ń jẹ kékeré.
Àsìkò rẹ̀ ọjọ́ ilé ní tú. Bẹ́ẹ̀ tí máa sunkún nìyẹn. Ẹ wá pé kí lè rè yín tẹ́ ẹ bá pa mí lọ́mọ. Kí lè rè yín tẹ́ ẹ bá pa mí lọ́mọ. Bẹ́ẹ̀ rọ ọmọ mi pàǹtì ìjọba jẹ́ nìkan náà ni. Àwọn àjọ wà 0-0. Ẹ bá gbọ́mọ mi ó jẹ. Ẹ bá gbọ́mọ. Ẹ bá gbọ́ kí jọ. Ẹ̀yin kàtí.
Kí ló ṣẹlẹ̀? Bá gbọ́mọ. Kí ló dé tí ké? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọmọ mi. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ bá rí nǹkan tí ìyá wa ṣe lónìí. Mo bọ́ wọlé, mo pé kí wọ́n bá gbọ́mọ mi dání. Wọ́n bá ní kíni kémi ó gbọ́mọ lágídí tí mo gbé láwọn lọ́wọ́.
Ìwọ ọmọbìnrin ò sì bẹ̀rù Ọlọ́run. Ò sì bẹ̀rù Ọlọ́run.
Gbẹ́nu lẹ́sẹ̀ bẹ̀rù Ọlọ́run kọ́, bẹ̀rù Ọlọ́run ni. Ṣé ẹni tí ò nírú ẹni ò lè mọyì ẹni? Ó wá kúrú ọmọ làǹtìlanti, ó pè lọ́mọ láǹgìdì, sórí pé ní ibi ni ọ. Ṣọ́ra rẹ o, kò ṣọ́ra rẹ o. Wọ́n ní orí ọmọ báyìí ní pọ̀mọ́ wáyé. Báwo lọ ọmọ yìí ṣe fẹ́ pọ̀mọ́ wáyé fún ọ? Gbẹ́nu tó lọ́nà pa, ó ti parọ́ jù, ti parọ́ jù. Wo ẹja wọlé lọ.
Ọlọ́run ọ̀dà.
Wo fílẹ̀ fílẹ̀ fílẹ̀. Tó bá tí má.
Alábí.
Ó ranù.
Alábí.
Wọn ò ní kú ló mọ̀ ká o.
Ire ni ó ní ogbè funfun lóhùn káwọ̀ tán lọ́rùn. Ifá ní kó nu omijé rẹ nù. Àwọn alálẹ̀ Èdùmàrè ò ní pa ọ́ lẹ́kún. Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ jẹ́ ń sunkún. Ẹ jẹ́ ń sunkún bóyá tí n bá sun tí gbogbo ara mi dànù, bóyá ara mi á jẹ́ fúyẹ́. Àbí kí láǹfààní ilé ayé téèyàn wá bí aláìwà. Bẹ́ẹ̀ ni wọ́n lọ́mọ la fẹ́ ayé. Mo ṣe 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 náà ìrọ́mọ ń bí. Ọkọ tí mo tún gbójúlé pé àjọmọ́ sáré sọ́tún sáré sósì, iná ti gbà mọ́ mi lọ́wọ́ ìbàbà. Kẹ́sì mọ́ wò ó, ìrẹ́ nígbà mi lọ́kọ bá wí o, bí ó ṣe wí pé ọlọ́mọ ló lọ́kọ lóòótọ́. Ọlọ́mọ ló lọ́kọ.
Ó purọ́. Àmọ́ ọlọ́mọ ló lọ́kọ lọ́dọ̀ Àlàbí nìkan ò sọ, kì í ṣe níbi gbogbo bí Ifá ti wí nù.
Kò yé mi o.
Àìtí ìdébùsọ̀ rẹ̀ ilé ń dà ọ́ láàmú, kì í ṣe pọ́ mo ò sí lára rẹ̀.
Ibùsọ̀.
Ló ti jẹ́nu sórí Àbẹ̀ní.
Bàbá.
Tó o bá dé ibùsọ̀ rẹ̀ gangan sórí àyàbá ni ọ̀dọ̀ Àlàbí tó wáyé o, kì í ṣe ibùsọ̀ rẹ̀ o. Bẹ́ẹ̀ sórí tó o bá dé ibùsọ̀ rẹ̀ gangan, gbogbo nǹkan ni ó máa júṣe fún ọ. Ó bímọ, ó lálàáfíà, ó rówó sáyé, gbogbo tó bá sì fẹ́ ṣe nù pẹ̀lú rọ̀ǹ lọ́ọ́ máa ṣe.
Bàbá, tí n bá gbọ́ yín yé dáadáa, Nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi ní ìsìn ni wípé Àlàbí èsì ọkọ mi.
Sórí Ifá lọ́sọ̀rọ̀ èmi kọ́, mo rí ipò nífẹ̀ẹ́ Àlàbí gangan ní òjé ń ti la ọ̀rọ̀ mọ́lẹ̀ fún ọ látọjọ́ tó ti pẹ́. Sórí ètò Elédùmarè fún ọ, ó ju gbogbo ètò jókòó tí lọ́dọ̀ Àlàbí yìí lọ. Ifá ló wí bẹ́ẹ̀, ọmọ yìí kì í bú sí èmi kọ́ mọ sọ bẹ́ẹ̀. Sórí tó o bá lè gbìyànjú, kó o gbìyànjú kó o palẹ̀ ẹrù rẹ mọ́ kúrò lọ́dọ̀ Àlàbí, kó o tẹ̀síwájú. Ó rí ibi tí eré rẹ tí ó gbé ọ dé.
Mú mi débi re òwe, mú mi débi ayọ̀.
Ìfẹ́ yín, ọ̀gá, ìfẹ́ yín mo ti gbà. Ó yẹ ẹ fi sí i. Níbo lẹ́ fi sí? Ilé.
Ibùsọ̀ nílé
Ọ̀gá, ẹ ṣé.
Ibùsọ̀ nílé Oníbùdó láyé o.
Tútù ọ̀gá.
Ẹnìkan bẹ ní kọ́lọ́fín fò faránṣẹ́ sí kedere o. Ìgboro ayé gangan.
I love you, darling. Mo mọ̀ wípé ìpè ya fẹ́ yà yín lẹ́nu díẹ̀. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Lóòótọ́ mo lè ṣaláì má pè yín, ṣùgbọ́n wọ́n ní ìtọ̀nà ló lọ́yọ̀ọ́. So mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé omi tuntun ti rú, ẹja tuntun ti wọ̀ bẹ̀. Nínú ilé yìí, ipò Àbẹ̀ní ó ti yàtọ̀. Ó ti kúrò ní stop, stop please. So kò kí ń ṣe nani mọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ tẹ́lẹ̀, ó ti di ìyàwó mi. Èwo ni ah ah?
Ẹ má bínú, ọba lójijì ní ṣá.
Ìyá Ghana sọ èwo ló bá ẹ lójijì mẹ́, mi ò understand. O fẹ́ kúrò bí kò padà sí Ghana yàbí?
Rárá o, torí kódà àwọn ò lè mọ̀ náà bẹ̀ gan mọ́.
Ẹ lo GPS.
So wàá ṣe jẹ́jẹ́, kò dẹ̀ ṣọ́ra kó fẹsẹ̀ múlẹ̀ kó má bàa ṣubú. So nǹkan tó important jù ni pé ẹ ní láti accord ẹ ní respect gẹ́gẹ́ bí ìyàwó mi. Ṣó ti yé yín? Ẹni tó bá kọ̀ tí ò bá fún ní àpọ́nlé tó bá yẹ kí ó fún, onítọ̀hún á pàdánù iṣẹ́ o.
Ọlọ́mọ yàrá ẹ̀ bí èèyàn bá dánrú ẹ̀ wò, ọ̀nà àtijọ́ àti mú dínú. Ṣé èèyàn mọ̀ pé ìyàwó ọ̀gá èèyàn ọ̀gá èèyàn ni?
Bẹ́ẹ̀ni.
Mọ̀mọ́ ẹ ra mà.
Ọlọ́run mọ́ tiẹ̀ yọ sẹ́ wá nílé ọlá.
Àmín.
So nǹkan tí mo ní sọ fún yín náà ni.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé gan. Thank you, darling.
Yóò mọ̀ wọ́ o.
Ṣé ká kúkú kọ́ tí wá báyìí ní ìsìn, ká kúkú bẹ̀rẹ̀ fàájì bí ká jókòó àbí àṣàwẹ̀?
Oh, anyway, darling, jẹ́ àwọn ọlọ́lẹ̀.
Kí ni bá yín ṣe?
Ẹ ṣé, it's okay.
Mo ní kí lẹ́ẹ̀jẹ̀ falẹ̀ ṣá.
It's okay, it's okay, don't worry.
Ẹ ra gbọ́n sọ.
Ẹ lè ṣá.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra mà.
Ẹ rọra ń bi ẹnu kinní o.
Ìgbà tí ìyá ìpadà di tọ́yì.
Àbẹ wọn fi wọn ṣe tẹ̀ǹtẹ̀ gòkè mọ́ ni.
Ẹ ń gbọ́ hippopotamus ni. HIP for that hippopo. Ẹ wo, ẹ wá o. Wọ́n ní gbogbo ọ̀tẹ́ ẹ bá lè fún ìyá Fẹ́mi tí sí ìyàwó Ọ̀gá Bello ní kẹ́ máa fún wọn.
Tọ́.
Tọ́lọ́ Ọ̀gá Bello gan wọ́n respect ìyàwó Ògúndé. Bó ṣe jẹ́ nu.
Ọlọ́wọ́ dé la sáwà báyìí.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ní ká sí fagbá o.
Ńlá tí ẹ gbọ́dọ̀ sí fágbà báyìí.
Ẹ bọ̀ kò funny náà, nǹkan tó ń ṣẹlẹ̀ yóò funny, ṣé kò ṣẹlẹ̀ rí ni? Ẹ dẹ̀ ń kára mọ́ ẹ̀bí pé nǹkan tí ò ṣẹlẹ̀ rí.
Kí ara kan ti.
Tí ẹ bẹ́ẹ̀ mọ̀ pé mi ò gbé léyìí láti rẹ̀ ńgbà sì rírí ńlẹ̀ Ghana tí mo ti.
Ẹ lè rí rí bíbí báyìí kọ́ lẹ gbà lọ Ghana.
Ńdẹ̀ má bínú gbà náà.
Wọ́n máa ṣèké wọn méjì ké lọ́rùn léyìí. Tired. Ó ṣe wá já bẹ́ẹ̀ ni lémi tí mo ti rò wípé èmi lọ̀gá máa wá mú, even if tọ́gà bá tẹ̀ wá wò pé staff wọn kankan làwọn fẹ́ fẹ́, bó èmi ni mo wà ní best position now. Ìwà Àbẹ̀ní kò tiẹ̀ lè communicate, kò lè dá ọ̀rọ̀ sọ, á kàn máa sọ èdè. Báwo ni ọ̀gá ṣe máa go so low to Àbẹ̀ní, Àbẹ̀ní of all people that cannot even communicate? Imagine. Dájúdájú kẹ́yìn máa máa ṣògùn. I'm 100% sure of that. Ah, ikú madam gan-an mi doubt ẹ̀, ó lè jẹ́ nǹkan ló máa wà lẹ́yìn ẹ̀, because all of a sudden wọ́n lè ti sáré ń fẹ́ Àbẹ̀ní. Àbẹ̀ní, I can't believe it. Mo mọ̀ pé ẹ like ọsàn gan, mo ṣe ní pé kí n bá yín rà.
Kódà mọ̀ kí mo sọ fún yín kémi náà fẹ́ràn ọsàn tó mo fẹ́ràn gidi ni o.
Ẹ ní ìdásí sọ fún mi pé ẹ like ọsàn náà. Gẹ́gẹ́ bí ọ̀gá tó ń bá mi ṣiṣẹ́, mo gbọ́dọ̀ mọ nǹkan tẹ́ ẹ like àti nǹkan tí ẹ like.
Ẹ ṣé.
Ẹ ọsàn tí mo dẹ̀ mú dání, Ó máa dùn gan.
Mo ti rí bẹ́ẹ̀.
Dẹ̀ máa enjoy ẹ bóyá ripe dáadáa.
Ọ̀rá mi.
Gan. So, mo ti ṣe tán sìn, màá kàn bá yín gé ni. Ṣé ẹ fẹ́ kórè ẹ̀ kiri àbí kó?
Ẹ gé dọ́gba dọ́gba.
Oh yeah. Okay. Dọ́gba dọ́gba. Kò dẹ̀ ní bà lipstick yín jẹ́.
Tọ́ lè sick.
No! O gbọ́dọ̀ mú ọsàn yẹn.
Why, sir?
No, ìwọ ni kò mú fúnra ẹ̀.
Mo máa mú ọsàn torí ẹ̀ náà ló máa wó another one.
No.
Máa wó.
That particular one tó mú dání yẹn, òun ló máa mú.
Ẹ jẹun o, jẹun o fún mi lẹ́yìn tí wọ́n bá ń hó yìí. Wọ́n sì mú mi, wọ́n ó hó.
No. Ó yé mi, ó yé òun, òun ni kò mú. No. Ah, o ṣe bá mú bẹ́ẹ̀ ṣe kí ló.
Ẹ jọ̀ọ́ sir.
Má dá má kí ló ṣe é? Mò ń bẹ̀ ṣeré ni. Ó yá mọ̀ sàn yẹn. You see, sọ́rí mo ṣe rí ẹ tó ti bẹ̀ sí ní romance ọsàn yẹn tó ń gé tó ń ṣe gbogbo ẹ̀ ni mo ti pé same way tó ṣe fún Fowókẹ́ ní apple mo lè ṣe fẹ́ offer náà lọ́sàn.
Doyin, báwo ló ṣe mọ̀ pé mo like apple?
Ah ah, ẹ mọ̀ pé madam mi lẹ jẹ́. Àánú ìdẹ gbọ́dọ̀ wá nú ilé kí n má mọ nǹkan tẹ́ like àti nǹkan tẹ́ like. So mo mọ̀ pé ẹ like apple gan, that's why tí wọ́n ṣe kẹ́ẹ̀tẹ̀ fún yín. Àti pé èmi ò gan òun ṣe àlejò mọ́ nínú ilé yìí náà.
Tó túmọ̀ sí wípé tíwé bá ti pẹ́ lára ọṣẹ, ó máa ń dọ́ṣẹ́ ni.
Bẹ́ẹ̀ ni wá.
Ó ṣé, mo dúpẹ́.
Yes, ma.
Ewé wo ló ń pẹ́ lára ọṣẹ tó ń di ọṣẹ o? Ta lewé, ta lọṣẹ?
Oh, now I get it. So ìwọ ló sọ fún Doyin wípé apple ni mo nífẹ̀ẹ́ sí jù.
No. Àtọ́ àbọ̀ ọmọ pé brilliant na máa ń sọ pé ó smart.
Tó yẹ ló ṣe mọ̀ pé ó yẹ kó ra apple fún mi.
Yeah. Yeah, that's a good one. Yeah.
Ṣé ẹ need anything pẹ̀lú ẹ̀ kí n bá yín get?
Mi dàdú. For now mo wà okay. Tí máa dẹ̀ need anything, màá lọ mú fúnra mi. Ọkọ mi.
Mọ̀ pé mi like rárá.
Èmi gùn fún ẹ jẹ.
Ah, èèwọ̀ mi nìyẹn. Wọ́n máa kọ̀yàn léyìn kọ̀yàn lẹ́nu. Same tactic tó fi pa Fowókẹ́. Ó ló fẹ́ fi pa òun náà. Kí ni mo ṣe fún ẹ̀gbọ́n tó fi ń pa mí yàwó?
I mean, understand the content so sir. Èmi kọ́ ni mo pàyàwó yín.
Ẹ bẹ́ẹ̀ bá ọ̀dà Sáàdì rẹ̀. Ẹ mọ̀ ìtẹ́ ẹ mú dání káyìn náà wọ ẹ̀kẹ́ yẹn kẹ̀kẹ́. Nígbà tí wọn pé ò sí nǹkan kan bẹ̀, àbí?
Simple. Lápẹ́ ọkọ ló pàyàwó mi, ọsàn tó wà lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ, ó yá mú.
Mi ò mi lè mú ọsàn yẹn, bóyá màá wó tèmi sá.
Ẹ ok, má worry. No, ó simple, èmi tí mò ń bẹ rojọ́ ni. Ebi máa pọ̀ ọlọ́pàá sí wọn á bá yanjú ẹ̀.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sá.
Gbogbo kíní ò ṣe. No. Irọ́ kò lè tó yẹn sẹ́.
Ẹ pa mí sílẹ̀, ẹ má pa mí síta, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá.
Ok.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé lóòótọ́ lóòótọ́. Ẹ jọ̀ọ́ sá.
Sọ tẹnu ẹ̀ àbí kí ni?
Lóòótọ́ lóòótọ́ èmi ni mo pa wọ́n.
Ìwọ ló pátá ni.
Èmi ni mo pa wọ́n.
Hey! Hey! Ẹ ṣe kí ni?
Ẹ jọ̀ọ́ sá, kó tó ṣẹlẹ̀ lílé ẹ ti fowó kẹ́. Wọ́n ṣe mí ni.
Doyin, Doyin, Doyin. Kí ló ṣe? Kí ló kọ́ sí? Kí ló wọ nínú ilé?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ bí ti báwo? Ó stupid fún question tó béèrè lọ́wọ́ mi yẹn. Ìwọ ń béèrè lọ́wọ́ tèmi pé kí ló ṣẹlẹ̀? Ṣé ó yẹ kó múra bó ṣe múra yìí? Ẹ́ wọ́n ṣé torí pé mo like ẹ? Torí pé mo accept ẹ? Mo fìfẹ́ hàn sí àbí? Mo gbẹ́ kó wọnú ilé wá bá mi. Ó wá believe pé ó lè fi ọ̀yàyà gba ọkọ lọ́wọ́ mi. Àbí bẹ́ẹ̀ kọ́?
Mi understand nǹkan tẹ́ ń sọ. Kò sí nǹkan tó bàjẹ́ nínú nǹkan tí mo wọ̀ yìí, àti pé torí pé mo wà ń lé ni mi lè wọrú nǹkan báyìí jáde. Wò, and moreover, kò sí nǹkan tó bàjẹ́ nínú nǹkan tí mo wọ̀ yìí.
Kò sí tó ṣe kí ni? Wọ́n tó mọ̀ pé ó fẹ́ rí òwò kí ló tó bọ́ sí street kó máa sọ̀rọ̀ ẹ̀ di egun oníhòòhò káàkiri. Ó wá ń wọ òwò kú ọ nínú ilé ọkọ mi. Jọ tọkọ mi bá wà nílé kó máa wo gbogbo nǹkan tó gbé kalẹ̀. Kí ló ní sí mi ò ní? Kí ló wà bẹ́ẹ̀ tí ò sí bẹ́ẹ̀? Kí ló gbé síbẹ̀ sí mi ò ní? Ó wá ń kó sí báyìí, ó ń ṣọ́ọ̀ṣì ní ilé ọkọ lọ́kọ, ó lè máa di agbádá bolẹ̀ nínú ilé tí mo wà. Àbí bẹ́ẹ̀ kọ́, ó fẹ́ gbọ́kọ́ lọ́wọ́ mi. Àṣírí ẹ̀ tú, aṣẹ́wó ni ẹ́, ó lè, onídọ̀tí ni ẹ́.
Ẹ má bínú, I'm sorry ma.
Wọ́n á bẹ̀rẹ̀ lẹ́bí oṣù, wọ́n á bẹ̀rẹ̀ lẹ́bí ẹ̀yà bó tó ṣe ń bẹ̀ mí yẹn. Ṣé nǹkan tí wọ́n ṣe, ṣé nǹkan kò ń ṣe nǹkan ọ̀dọ̀ sí? Ojú ọ̀sẹ̀ fún nǹkan tó ṣe.
Ẹ má bínú, ẹ má bínú. Mi ò mọ̀ pé aṣọ tí mo wọ̀ bá but just mo rò pé bóyá mo wà nínú ilé mo ṣe, mi ò dẹ̀ feel pé ó bad. Ẹ má bínú ma.
Inú ilé ẹ̀kọ́ ló wà yìí. Ilé ọkọ mi ni mo wà. Tó bá fẹ́ ṣòṣì tó fẹ́ ṣe, gbálẹ̀ ọkọ tiẹ̀ lọ, àbí kó kọjú síbi tí wọ́n ti díẹ̀.
Mo kàn manage ẹnu lé mo rà sí tẹ́lẹ̀ tó pé mo fìfẹ́ hàn sẹ́ni láyéláyé nǹkan tó wọ̀ yóò tó bá tún wọ̀ máa jẹ́ òwò ni máa fi ẹsẹ̀ sí ìwọ olóṣù aṣẹ́wó onídọ̀ oníṣọ́kúṣe ọgbọ́kọgbọ́kọ ni ẹ kọ́ sí kí wọ́n wá tún mi jọ.
Ẹ má bínú.
Wọn náà má bínú. Aṣẹ́wó onídọ̀tí onínàbì. Bẹ́ẹ̀ kúrò wájú mi, kúrò ní ẹ̀kẹ́ lágbàgbàgbà rẹ̀ kọ́kọ́ mi tó wọlé. Aṣẹ́wó gbọ́kọ́gbọ́kọ́ oníhò onídọ̀tí wọ́n kan tó kọ́ sí inú mi ọkọ lọ́kọ.
Wọ́n fẹ́ fi ọwọ́ owó síbi tó owó gbé.
Ló bá tán.
Mi ò dé ní intention láti pa wọ́n. Mo fẹ́ kí wọ́n kàn sún fún mi kémi náà lè ráyè ìjókòó yìí, ṣùgbọ́n wọ́n kàn wọ́n sún fún mi, mo ṣe wò pé kí n mú wọn kúrò lọ́nà.
Ah! Ah!
Ẹ má bínú, ẹ má bínú sá.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ọkọ mi. Ọkọ mi, ọkọ mi dákun, ọkọ mi dákun. Ẹ dákun, ẹ dákun, ẹ sinmi ẹ̀dọ́, ẹ dákun.
Torí Olúwa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Okay, good. Now, okay, àti gbọ́ nǹkan tí Fowókẹ́ ṣe fún ẹ tó fi pa. Kí lòun ṣe fún ẹ tó fi pa?
Àbí?
Ẹ̀ṣẹ̀ wo làbẹ̀ ní túnṣe ẹ̀?
Àbí kí n mo ṣe mọ́ sásẹ̀sẹ̀ dé ni, kí n mo ṣe, kí lèmi ṣe?
Lọ́mọ ẹ̀ kí ẹni ẹlẹ́ni jẹ́ ṣe wá. Àbí ní fẹ́ ṣe níbi tí yóò ṣe sí ni. Torí mo ṣe wò pé kí n mú un lọ kúrò lọ́nà.
Láì ṣàdìẹ torí Ọlọ́run.
So, ojú àánú ló kó bá mi sìn àbí? Torí ẹ̀ṣẹ̀ ogún ni mo ṣe tó fi ń ṣe gbogbo ilé fún mi. Kí ni mo ṣe fún ẹ? Mo ń ṣàánú èèyàn ni mo ṣàánú ẹ ni.
Ṣé o ń rò pé bí mo ṣe wá kí ẹ lọ́fíìsì yóò dá?
Ah, ó dá náà.
Èmi rò pé kó ló máa lọ máa rò pé ah, kí ló dé tí mo wá bẹ lọ́fíìsì o.
Báwo ni ṣe máa sọ pé kí ni ìyàwó mi wá ṣe lọ́fíìsì mi? Ìwọ ló lọ́fíìsì ẹ̀ náà, so anytime tó bá wọn ẹ ló lè wá. Okay.
Ok, kó dé bá lọ dàbí ẹni wípé wàhálà mi ti ń pọ̀ jù.
Oh, so ẹni burú mọ́.
Kí ni ìtumọ̀ yẹn?
Ah, oh, understand. Ah, ìwọ fúnra ẹ mọ̀ pé ò kì í ṣe ẹran rírọ̀.
Dà ọkọ mi, má bínú. Má bínú sí mi.
Ẹ jọ̀wọ́ dúró, ṣé ò ní nǹkan tó ń ṣe lọ́fíìsì ni? Yeah, come in.
Tí mo ṣe ní kí wọ́n kẹ́kọ̀ọ́ kọ́ mi lọ́fíìsì ẹ̀.
Oh, Doyin.
Ah, Doyin, how are you dear?
Yes, ma, ẹ kújọ́ mẹ́ta ma.
Àwa máa ní ẹ.
Báwo ni iṣẹ́ wà?
Not bad.
Àwọn àbúrò mi ńkọ́?
Wọ́n wà lálàáfíà. Báwo dẹ̀ níṣẹ́?
Ẹ ra ma. A wà surprise parí yín lé ní ìlú.
Ah ah, ṣé ẹ fẹ́ kí wọ́n síbí bàyára ni?
Ẹ kì í dédé wá síbí náà ni.
Ó dáa, ó ti wá bẹ̀rẹ̀ náà ni.
Yes, ma.
Mm. Oh, that's great. That's great. Darling, kí ni project ibi tí mo ní mo fẹ́ lọ yanjú yẹn? Òun ló ṣe parí ẹ̀ yẹn.
Oh, okay. Oh.
Yeah. Now, I think this is a good time. Yeah, there's something tí mo ti ń rò pé bóyá tí mo bá délé ni mo máa bá ẹ sọ tẹ́lẹ̀. But I think I should settle it now. Doyin, okay? So bá mi sọ̀rọ̀ kan, mo pé okay, when I get home, I'll tell you.
Eh, kí ni problem?
Yeah, not really a problem. Ràpọ̀ ní little issue pẹ̀lú accommodation.
Oh, sorry.
Ẹ ṣé ma.
Dé ó di nǹkan tó kà láyà, ó ń sọ ẹkún ẹ bóyá kóun fiṣẹ́ lẹ́nu for now, ẹ kóun wá bì kan. Kí ló ṣẹlẹ̀ sọ fún mi? Ẹ ò ní àwọn issues. Ó ṣá rògbẹ́jọ́ the major one tó ṣáà ń bẹ̀ ni pé ó kàn fẹ́ bì kan tó máa fún bí 1, 2, 3 months. Ah, I ní okay.
Wow.
Well, èmi pẹ̀lú ìyàwó mi pẹ̀lú àwọn ọmọ mi la wà nílé. Well, ó lè rí bí manage, but mi ò lè dá fún ní reply. I need to come home and discuss with my wife. Unfortunately, you are here. So, ọ̀dọ̀ well.
Ṣé Doyin ló decide láti wá sọ́dọ̀ wa ni àbí wọ́n ló kàn suggest pé kó máa bọ̀ lọ́dọ̀ wa?
Wá kí n fẹ́ ní kó wá ṣe ní ọ̀dọ̀ wa. Why? Ó ní o. Sọ̀rọ̀ náà, Doyin.
Mo kàn ní issue pẹ̀lú accommodation ni, so mo kàn feel pé nígbà tí boys quarter wà bẹ́ẹ̀ ní inú ilé and kò sí anybody tó ń lò bẹ̀, mo ṣe bá wọn sọ̀rọ̀ pé kí n kàn maybe 1 or 2 months tí n bá ti get accommodation, mo máa move out ma.
O dẹ̀ mind láti move in sí boys quarter?
Mi ò mind o, even if it's a room, I don't mind ma.
Eh.
Bẹ́ẹ̀ ni ma.
Ah, ìwọ ló nílé ẹ̀.
Yes ma.
Anyway, inú ògbà láyé ògbà tó bá sì mọ̀ pé o máa manage ẹ̀.
Ah, mi ò mind ma. Ah, thank you
Yeah.
You're welcome, welcome.
very much ma. Ẹ ṣé gan ma.
Mo sọ fún ẹ.
Ah ah, o tó yẹn jàre, má embarrass rẹ.
Ayé mọ̀
Níbo ni mo ti get it wrong? Sọ fún mi náà, àbí mo kọ́ mi fẹ́ sẹ́ rí ni?
Rárá, mo kò láìkì yìí ní sá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Kí n bọ́ ọbẹ̀, kí ni kí n máa sọ?
Ẹ jọ̀ọ́.
Ọlọ́run, mo máa kẹrin mẹ́rú olórí burúkú wo ni mo gbà sílé lónìí.
Ẹ jọ̀ọ́, ẹ
Ọkàn láìkì rẹ̀, nígbà wọ́n láìkì rẹ̀ sọ̀rọ̀ sọ.
Okay. All right, now it's fine. Wo gbogbo ẹ̀rọ pátápátá o ni mo ti kó sí orí fóònù bíbá.
ẹ jọ̀ọ́.
All right. Yeah.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ delete ẹ jọ̀ọ́.
Yeah. Hello. Inspector. Yeah. Goriola ló ń sọ̀rọ̀. Yeah, ẹ pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, mo máa need officer kan lọ́dọ̀ mi nísinsìnyí. Ẹ criminal ni ẹ kàn wà armed. Criminal náà fẹ́ wá mú. In fact, murderer ni. Ó ti pa ẹnìkan tẹ́lẹ̀, ó tún ti wá jẹ́ wọ́n sì pòun fẹ́ pa ẹlòmíì. So another murder attempt. Yeah. Ẹ mo ní gbogbo, mo ti record gbogbo ọ̀rọ̀ ẹ̀ sílẹ̀ lórí fóònù mi. Ẹ self confession ni, so kò sí nǹkan kan. Kò lè lọ lọ́kẹ̀. All right.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Yeah, bye. Kí ló ṣe é?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣe kí n bá gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Ibùsọ̀ ìtẹ̀rù ibùdó nílé ayé. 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 Mú mi débi re òwe, mú mi débi ayọ̀ orí, mú mi débi re òwe, mú mi débi ayọ̀ mi wá. Ibùsọ̀ nílé Oníbùdó láyé. Ibùsọ̀ nílé Oníbùdó láyé o. Ibùsọ̀ nílé Oníbùdó láyé. Ibùsọ̀ nílé Oníbùdó láyé o. Ẹnìkan bẹ ní kọ́lọ́fín fọfà ránṣẹ́ sí kedere o. Nígboro ayé gangan o.